Ó ga ọ̀rọ̀ ẹ̀yin tèmi, ṣe wà pa ẹ̀kọ́ alẹ́lẹ́. Ẹ wọ́n bínú, ilẹ̀ ti ṣú, ṣùgbọ́n mo ní sáré kàn sẹ́yìn tèmi ni o lórí bó ṣe ń lọ ní Nàìjíríà. Báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín? Báwo níṣẹ́ ẹ̀ ṣe wà? Òkè iṣẹ́ ti délé àbí ẹ̀yin sì wà ń gbòòrò? Èmi wà ń gbòòrò ayé o. Mo ṣẹ̀ ń relé mi ni, mo ṣẹ̀ kúrò ní kíláàsì, à ń re school àgbà, ẹ̀kọ́ àgbà. Ẹ ká mọ́ dènà pẹnu. Bí Facebook bá ti gbé mi dọ́dọ̀ yẹn, ẹ jẹ́ mọ̀ o, nítorí wípé mi ò tiẹ̀ plan láti ṣe live show tẹ́lẹ̀. Mo kàn ní kí n sáré ṣe léyìí ni. Ẹ̀yin ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ a jọ wà lórí ìkànnì yìí, mo mọ̀ wípé mo láwọn ọlọ́gbọ́n, àwọn olóye. Èmi sì believe nínú Nàìjíríà, mo gbàgbọ́ nínú Nàìjíríà. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé yẹn, ẹ máa bá mi pín, ẹ máa bá mi tẹ love. Òtútù mú ń ta, ó ń ṣá mi, ó ṣẹ̀ ń de ni, ṣùgbọ́n n ó tó sá wọlé. Orí kẹ̀kẹ́ mi ni mo wà. Èmi ò gbé kinní jáde o. Kẹ́ mọ́ àwọn kan ní mo ń parọ́ pé kinní, èmi ò gbé kinní jáde o. Ṣe ti rí? Orí kẹ̀kẹ́ mo wà o, orí kẹ̀kẹ́ mi mo wà o. Èmi ò gbé limousine jáde, n ò gbé Tesla jáde o. Bá a bá ṣe rí là á ṣe pera ẹni. Ẹ ń bá ń pera ẹ ní tí ò jẹ́, irú wọn ni wọ́n máa ń lé, tí wọ́n máa ń lé sẹ́nu mọ́tò. Mo wà ókè, mo wà ókè lórí kẹ̀kẹ́ mi nì. Orí kẹ̀kẹ́ mo wà. Ṣé ẹ ti rí báwọn? Orí kẹ̀kẹ́ ni mo wà. So lọ́rọ̀ kan tí mo fẹ́ ká bára wa sọ lénìí, ó yá mọ́ kíra wa lọ ni, ó sì ń dùn mọ́ mi bẹ́ẹ̀ ṣe ń kí mi hùn. Ẹ jẹ́ n kọ́kọ́ kí yín ná. Ọlá ẹni ọlá, mo wà òkè o. Ọlámídé Ikúlàlà, ẹ̀ka alẹ́ màmá mi. Rafiu Sefiu, good evening. Lovet Agdex, àbúrò mi dáadáa, Princess Ajibola rè bó o ní ṣó ń gbúrò òwò. Ọlá ẹni ọlá, mo ti kí yín. Ọlásùnkànmí Mujib, ọmọdàrú lórílẹ̀, bàbá mi dáadáa, ẹ̀yin lẹ kọ́kọ́ wọlé sórí ètò. Ahmed Dami Aláyàndé, mo kí yín o. Solu Abdullahi, mo kí yín. Love you, love you too. Lọ́rọ̀ kan, ẹ jẹ́ n kọjú sí bí ó dà pé iná ń bẹ ń bì. Ó gbójú mi dáadáa, ó sì ń gbé mi pamọ́. Iná kan tó ń tàn sí mi lọ́gọ̀ọ́ o. Ìwo láwà akọjú sí báyìí? Ṣé akọjú sílẹ̀? Ó dẹ̀ jẹ́ n kọjú sílẹ̀ yìí. Wọ́n ń dẹ́rù bà àwọn èèyàn lórí ọ̀rọ̀ Mohbad. Mo sì mọ̀ pé ẹ̀yin ọmọ Nàìjíríà mọ̀, mo mọ̀ wípé òye yé yín. Àwọn kan wà táwọn èèyàn ń tán ń sáré tẹ̀lé lórí ẹ̀rọ ayélujára, wọ́n ń sáré tẹ̀lé wọn. Ń ò ní dárúkọ èèyàn kankan, ṣùgbọ́n ẹ ń bá ń fọkàn bá ọ̀rọ̀ Mohbad lọ, pàápàá jùlọ ọ̀rọ̀ ti Mohbad. Ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ń sọ o, kì í ṣọ̀rọ̀ Mohbad nìkan o náà fi ń find, náà fi ń chase clout. Àwọn náà ní sì ń bú àwọn èèyàn wípé wọ́n ń fi ọ̀rọ̀ Mohbad chase clout. Àwọn gangan náà ń chase clout. Nǹkan jẹ tó ní kálukú ó jẹ bí ó ṣe jẹ́ èèyàn náà ń wá kiri. Bẹ́ẹ̀ bá rẹ̀ ń tó dúró ti sídìí òótọ́, yóò mọ̀ gbìyànjú gan. Ẹ̀ ń bá dúró sídìí òótọ́ kì í kọ̀ọ̀kan pàun, kì í kọ pé nǹkan kan ni ó ṣẹlẹ̀, kì í kọ pé kán halẹ̀ tàbí kán dẹ́rù ba òun tàbí kán dúnkokò. Wọ́n ti ń dúnkokò máwọn èèyàn tí ń sọ̀rọ̀ nípa Mohbad, àwọn èèyàn tí ń kígbe síta. Bọ̀bọ́ kan wà tó ń pè ní, ẹ mọ̀jẹ̀ ń da akọ, tó ń pè ní ọmọ dúdú, very very kìíní kan man, ó dúdú. Ọ̀rọ̀ gidi ló wọ́n ń sọ, gbogbo wa la mọ̀ ó mọ̀ ń sọ̀rọ̀ dáadáa, ṣùgbọ́n ọjọ́ tó sọ̀rọ̀ kan tó ní wọ́n ń dún kùkù lajà mọ́ òun, mo ti sọ fáwọn aráalé mi pé ọ̀gbẹ́ni yóò pòǹdà. Bẹ́ẹ̀ bá lọ wo àwọn fídíò tó kọ́kọ́ ṣe ń gbà yẹn kó tó di wípé Naira Marley padà sí Nàìjíríà, ó ń ké tantan lórí fídíò ẹ̀ ní wípé àwọn ò ní gbà o. Ọjọ́ tí Naira Marley tó lòun jáde kúrò Nàìjíríà àti Sam Larry, wípé wọ́n parọ́ pé àwọn ti kúrò Nàìjíríà, pé irọ́ sì ni. Ẹjọ́, ta ló rántí fídíò yẹn kó tó di wípé wá padà wá ń sìn wá pohùn dà wípé kán má lọ, pé Naira Marley àti Sam Larry pé wọ́n ní ẹjọ́? Ẹ̀yin lẹ dárúkọ rẹ̀, òun ò fẹ́ dárúkọ èèyàn kankan. Mi ò fẹ́ takùrọ̀sọ directly torí mo mọ̀ kì í ṣe pé bóyá mò ń bẹ̀rù, ṣùgbọ́n wọ́n ní lékèlékè kì í ṣe pé bóyá kò lè jẹ́ orúkọ ní sá fún. Mo mọ̀ pé ẹ̀yin ọmọ Nàìjíríà gbọ́n. Ẹni tó bá fi ọmọ Nàìjíríà ṣeré, ẹni tó bá kó sọ́wọ́ ọmọ Nàìjíríà, ẹ bá a ṣe dùn mọ́ síra wa rèé. Ọmọ Nàìjíríà ló gbọ́n jù ní gbogbo àwọn èèyàn tí mo ti bá pàdé. Mo ti bá Chinese pàdé, àwọn náà gbọ́n, àwọn gbọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, ẹ̀gbọ́n àrékérekè. Mo ti bá Argentina ṣiṣẹ́ rí dáadáa, mo ti bá Brazil ṣiṣẹ́, mo ti bá Italian ṣiṣẹ́, mo ti bá ọmọ US ṣiṣẹ́. Ó kò sí, kò fẹ́ẹ̀ sínú gbogbo ẹ̀yà Ọmọ Nàìjíríà gbọ̀ngàn agbọ̀ngàn tinú tẹ̀yìn. Tán bá ń kì ọ́, oúnjẹ lọ lọ́wọ́ wọn ni wọ́n ń kì ọ́, wọ́n fẹ́ràn rẹ yẹn. Yẹn ò nítumọ̀ wípé wọn àti ìmọ̀ rí àṣìṣe rẹ o. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá wá rí ní ìsìn, ọ̀gbẹ́ni ti pohùn dà, ó ti bẹ̀rẹ̀ sí ní sọ wípé ẹ Naira Marley ò lẹ́jọ́ jẹ́, ẹ Sam Larry ò lẹ́jọ́ jẹ́, tó jẹ́ wípé mo tiẹ̀ download fídíò yẹn gan, mo kọ́kọ́ fẹ́ fi ṣe normal video ni, mi ò fẹ́ fi ṣe live video, ṣùgbọ́n a lè mọ̀ ọ́ bu nítorí pé àwa náà mọ̀ ń ṣe mistake. Ṣùgbọ́n another thing ni wípé ọjọ́ tó ti jáde tó ní wọ́n trẹ́ tó ní emergency ìbò, tó ní wọ́n dúnkùkù lajà mọ́ pé wọ́n láwọn ó pa òun, ọjọ́ yẹn ni mo ti mọ̀ wípé àbọ̀bọ̀ yìí máa pohùn dà. Ó sì pohùn dà náà bákan bákan kó tó wá di wípé à ń gbọ́ pé wọ́n ní kó wá sékòó, wọ́n gbalé fún oúnjẹ 12,000. Ẹni tó jẹ́ wípé èmi fẹ́ kì í lọ ni àwọn kan ti dúnkùkù lajà mọ́, afẹ́ràn rẹ̀ kó mọ́ gùngèrè kọjá ewé, kó mọ́ rèé jẹ ìjẹkújẹ. Àmọ́ tán fún Mohbad jẹ tí Mohbad fi kú. Ìwọ yìí náà ló sì ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mohbad, tó ń sọ̀rọ̀, tó ń gbóhùn sókè. Ìwọ náà wọ́n wá lọ, wọ́n lọ ń ro oúnjẹ fún ọ, ó tún ń gbóúnjẹ yẹn sínú kinní sí ojú ìwòran nínú live. Oúnjẹ 12,000 rẹ̀ àbẹ́lò ló náà rà, 12,000 àbí nǹkan kan, jollof rice. Wọ́n bá fi nǹkan sínú oúnjẹ fún ọ, wò ó tú ẹ́, ó ti lọ́ta, àwọn ọ̀tá rẹ̀ ti pọ̀, ó ti tẹ ẹsẹ̀ mọ́lẹ̀, ó ti tẹsẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin tẹ́ mọ̀, ẹ sọ fún ẹ̀yin tẹ́ jẹ́ àjọ, èmi náà ń follow ẹ̀ ńgbà kan. Mo sì ẹ̀yin tí mo fẹ́ràn ni, torí ó ẹni tí bá ti ń gbèjà ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n léléyìí tí wọ́n ti mọ̀ wípé wọ́n bí ìgbà tán rà sọ́dọ̀ wọn ni wọ́n dẹ́rù bá, wọ́n dúnkùkù lajà mọ́ òun náà ti wá soft pedal, wá ń dọ́gbọ́n ṣe gbogbo ẹ̀. Ó ti ń sọ owó hà ní ìsìn wípé Naira Marley ò lẹ́jọ́ jẹ́. Ó ti ń sọ owó hà ní ìsìn wípé Sam Larry ò lẹ́jọ́ jẹ́. Imagine níwọ̀ tó jẹ́ pé gbà tó jáde tó jẹ́ káwọn èèyàn gan tẹ́tí sí ẹ lórí ọ̀rọ̀ Mohbad nìyẹn. Àwọn èèyàn ti ń gbẹ̀yìn gbẹbọjẹ́ lórí ọ̀rọ̀ Mohbad o, torí ẹ̀ lẹ́ ṣe rí tí gbogbo ẹ̀ dákẹ́ jẹ́. Wọ́n ti ń àwọn tó lè fún lówó, wọ́n fún wọn lówó, ṣùgbọ́n àwọn tí ẹ wá wo eléyìí tó ṣẹlẹ̀ lẹ́nu ìjẹta sànà, ẹ̀yin gbogbo èèyàn ló ń pe ọ̀dọ́mọkùnrin yẹn ní wèrè. Wọ́n ní kámọ́ gbọ́ tẹnu ẹ̀. Ẹ mọ̀jẹ̀ atanra ẹ, ọmọ Nàìjíríà, ẹ gbọ́n, ẹgbọ́n, ọgbọ́n yín lèmi fi ń ṣọgbọ́n. Ẹni tẹ́ ẹ bá sì ń fẹ́ràn, tẹ́ ẹ ń tẹ́ ẹ lé, ẹ tí ì rábùkù ẹ, ẹ tí ì fẹ́ já wálẹ̀ ni. Ẹni tọ́mọ Nàìjíríà bá sì gbé sókè, wọn tí ì fẹ́ já wálẹ̀ ni. Yes, you been saying that from the beginning. So kì í ṣe pé bóyá à ń sọ̀yàn kan kó ṣubú, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń ṣọ́ àwa náà ní n tá à ń ṣe yìí, ṣùgbọ́n nítorí pàwa ò fọgbọ́n tiwa nìkan ṣe. Tẹ́ ẹ bá rí bọ̀bọ́n yẹn tó bá ń sọ̀rọ̀ gan, ọgbọ́n ẹ̀ nìkan ló fi ń ṣe. Ó máa sọ ni pé kò sí nǹkan kan téèyàn kan fẹ́ ṣe, the play, don't play, don't play, pé kò sí nǹkan kan, òun ò rán anybody. Èmi rán yàn o, ọgbọ́n yín. Ọmọ Nàìjà, tó o bá ti rọ́lọ́gbọ́n, tó o bá lè pa ọgbọ́n wọn pọ̀, kó o mú bí kó o mú tọ̀hún, kó o mú títí k Mọ́tọ́lá ní Martins, kó o mú díẹ̀ lọ́dọ̀ Olúwa tó yàn ọ̀jà abúlù, kó o mú díẹ̀ lọ́dọ̀ Adéfíóyè Sùúrà, kó o mú díẹ̀ lọ́dọ̀ God of Mercy, kó o mú díẹ̀ lọ́dọ̀ Ọláwùmí Ìrànlọ́wọ́ Adésínà, kó o mú díẹ̀ lọ́dọ̀ Aret Bukola, kó o mú díẹ̀. Ń ṣe máa mú kiri díẹ̀ díẹ̀ nù. Ọgbọ́n yín ni mò ń lò fún yín, ọgbọ́n yín ni mò ń lò fún yín. Wọ́n kàkà comment ńgbà míì báyìí, wọ́n rò pé bóyá kí lọ̀gbẹ́ni wá ní comment. Kò sí comment tí mi kì í like, kò sí comment tí mi kì í ti èyí tó bá kò tiẹ̀ sílẹ̀ tí mi kì í dán. Ọgbọ́n ni mò ń wá kiri. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ká mọ̀ dá Portable lóhùn, á dá Portable lóhùn o. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń bá mi love, tẹ́ ń bá mi like, tẹ́ ń bá mi pín, a máa dá Portable lóhùn, torí pé Portable ńgbà tó kọrin, ó ti jáde ńsìn, ó ti yí orin yẹn gbà tó kọ Alimi. Àwọn èèyàn ń bi mí pé kí ni ìtumọ̀ Alimi. Èmi tiẹ̀ ń sọ, mo ní àwọn ará bí ni ìyá bí iná ìyá Alimi, pé Naira Marley ní pè ní Alimi. Àṣé ó ń kí ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọpọ́yẹrí ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá rántí, kó tiẹ̀ tó di gbogbo ìgbà yìí, ń fi wèrè pawó ni. Ó sá sábẹ́ wèrè, ó gbọ́n, torí ká ní kò gbọ́n nígbà tọ́lọ́pàá mú ara ẹ̀ ṣe rọ̀ ọ́, ẹ̀ rí para ẹ̀ rọ̀ nígbà yẹn, bí ìgbà tán gún wèrè lábẹ́rẹ́. Kọ́lọ́ mi ò pé ń wèrè o, kọ́lọ́ ń dáríjì mi o. Bí ìgbà tán bá gún asínwín lábẹ́rẹ́, tara ẹ̀ wá wálẹ̀. Bẹ́ẹ̀ nígbà tó tọ́lọ́pàá mú nígbà yẹn, ẹ̀ wá ní wèrè ni. Wèrè á mọ́ fáwọn èèyàn nọ́mbà bàbá Ìjẹ̀bú tí wọ́n sì jẹ. Eléyìí ti kúrò lọ́rọ̀ wèrè o, ó mọ nǹkan kan, ó ti bá wọn kan rìn. Ẹ sì rántí, ó kọ àwọn orin kan, ó sọ àwọn ọ̀rọ̀ kan. Lóòótọ́ yín máa ń jábọ́ jù, ṣùgbọ́n ó mọ ohun tó ń sọ.
Now, ó sọ̀rọ̀ nípa Sam Larry, ó kì í, ó pè láwọn orúkọ tó máa ń pera wọn kó tiẹ̀ tó di pé gbogbo wàhálà ìṣẹ̀lẹ̀. Nígbà tí wàhálà ìṣẹ̀lẹ̀ tán, ó fi opportunity wípé òun ò bá wọn ṣe mọ́, ó fi sọ̀rọ̀ sí wọn. Ó ní Alimi, ó bú Mohbad náà. Ẹ ń bá gbọ́ orin yẹn láti bẹ̀rẹ̀, àmọ́ ó ní kéèyàn, ó ní "Don't be too bad." Ó bú Mohbad, ó sọ̀rọ̀ sí, ṣùgbọ́n tí wàá jáde ńsìn, ó ti sọ gbogbo ohun tó wà níkùn ẹ̀. Yóò bá sì bọ̀, wọ́n sọ, wọ́n ní n tó wà nínú ìgò lọ ti ń pa á mọ́, n tó wà nínú ìgò lọtí mọ́ ń pa á mọ́. N tó ṣẹ́rí tí èèyàn bá mọtí tó bá ń sọ wérewère, tẹ́ ẹ bá ló ti mọtí ni, n tó wà nínú ẹ̀ kó tó mọtí ní ń tú jáde. N tí ò bá sínú ẹ̀ kò lè sọ. N tó wà nínú ẹ̀ kó tó mọtí ló ń tú jáde o. Torí ẹ̀ ó ti jáde ń sìn kó tó di pé àwọn èèyàn, àwọn ọlọ́pàá wá sọ bó ṣe ń lọ. Wọn àti àwọn ọlọ́pàá gan ò tí ì fún wa ní final kínní, bet wọ́n ti ń ẹ̀ẹ́rì, wọ́n ti dúnkùkù lajà mọ́ lẹ́yìn látìgbà tó ti kọrin yẹn wípé Naira Marley ó japa, Sam Larry sá lọ, nǹkan nǹkan, pé wọ́n pa ọmọ ológo, àbí báwo ló tiẹ̀ ṣe kọ́ Alimi, pé wọ́n pa ọmọ ológo ẹ̀, pé òun ò ní jẹ́ kán pa òun bọ́n ṣe pa, pé wọ́n ní pa ògo ẹ̀ lè pa mọ́lẹ̀, ó ní wọn ò lè pa ògo bọ́n ṣe pa mọ́lẹ̀. A rò pé bóyá ó ń gbè sí kinní lẹ́yìn ní, àmọ́ pé ṣe ló fẹ́ fi wá pa owó. Àwọn èèyàn sì gbọ́ orin yẹn, òun ló sì gbé ọmọ rẹ̀ àbúgà yẹn ló gbé jáde. Ṣùgbọ́n nítorí pé wàhálà ti wá ṣẹlẹ̀ láàárín òun àti ọmọ rẹ̀, ó ṣe fídíò kan rọ̀ lẹ́yìn, mò ń tẹ̀lé ẹni wèrè ni, mò ń tẹ̀lé ẹni ká mọ̀ kọ̀rọ̀ ẹ̀ ṣáà ká ọ̀rọ̀ ẹ̀ sí o. Ó ṣe fídíò kan, ti lọ káwọn ọmọ ọ̀sìn wẹ́wẹ́ kankan jọ, ó fẹ́ fi máa bùgà Yọ̀ǹgìdù, kó sì mọ̀ wípé òun gbé Yọ̀ǹgìdù jáde nù. Ṣé bọ́ àwọn kan lòun náà bá ṣe, torí ó ń sọ̀rọ̀ sí Mohbad. Ọ̀rọ̀ yẹn dùn mí gan pé ah, Mohbad ó ti sọ, ó ní ngbà ó ní òun máa lay down lifeless body òun, pé òun ò ní lè mí mọ́, pé wọ́n á sọ wrong things tóun ti ṣe, wọ́n á sọ right things tóun ti ṣe. Àwa ń sọ right things tó ṣe, àwọn kan ń sọ wrong things tó ṣe. Nígbà tó bá lóun ò ṣẹgbẹ́ mọ́, a mọ̀ pé ẹgbẹ́ òkùnkùn tán ń ṣe yìí, a mọ̀ pé kì í ṣẹgbẹ́ gidi. Gbogbo wọn sì ti jọ jẹ, wọ́n ti jọ mú. Gbogbo wa la mọ̀ pé Mohbad náà ó wà lára wọn, nítorí wípé ó wọbẹ̀ láìmọ̀ in the quest wípé ó ń wá, ó fẹ́ blow, òun náà fẹ́ belong. Ó débẹ̀ tán, lórí n tó ń ṣẹlẹ̀ lẹ̀rú bà á. Ókè, ńgbà tó dẹ̀ ti rí yẹn tó lóun ò ṣe mọ́, ṣé dandan ni kẹ́ ẹ wá? Ńgbà tí wọ́n lóun tó lóò bá wọn kíní ṣe mọ́, ẹ ẹ kí lorúkọ bọ̀bọ̀ tí ó ń promote ẹ̀ ńgbà kan? Kí lorúkọ bọ̀bọ̀ ẹ̀, bọ̀bọ̀ kan tó ń promote ẹ̀, tó ń promote Portable ńgbà kan, ẹ̀ kò gbá gidi. Ó lóun ò bá kò gbá gidi ṣe mọ́, wọn pa ẹ́ sí, wọn ṣe nǹkan kan sí ẹ. Nígbà tí wà àti Ọlámídé ló blow ẹ, Ọlámídé ló jẹ ní industry. Ọlámídé dẹ̀ fún ẹ lórí ọ̀fẹ́, kò dẹ̀ sign ẹ, kò béèrè nǹkan kan lọ́wọ́ ẹ, kò dẹ̀ blow. Now Yọngidu yẹn náà ni Ọlámídé wá gbé síta, ló gbé sórí, kò tiẹ̀ tí ì sign ẹ, kò tí ì ṣe nǹkan kan fún un, ó kàn fi sórí kinní ẹ̀ ní ọmọ yẹn ò mórí nǹkan létí tiwa lóòótọ́. Ó dẹ̀ ti sọ̀rọ̀ sọmọ yẹn, ó ti gba mọ́tò lọ́wọ́ ẹ̀, ó ti ṣépè fún, ó ti sọ̀rọ̀ sí ìyá ẹ̀, ó ti ní kò lógo, ó dẹ̀ fílẹ̀. Ńgbà táwọn tó gbé wọ tán gbé ẹ dìde, tí wọ́n ò kó ò kọ́gbọ́n yẹn lára wọn, ò kó àpẹẹrẹ lára wọn, àwọn yẹn dẹ̀ tún wá fẹ́ gbé ọmọ tó tì síta, wọ́n fẹ́ gbé dìde, ó wá ń pariwo. Ọlámídé ló ń dọ́gbọ́n bá wí o, Ọlámídé ló ń bá wí. Ó dẹ̀ káti ẹ̀ ní Ọlámídé ní bá wí, ìyẹn lè gbèjà rẹ̀. Ṣùgbọ́n èwo wá ní ẹnu tí ń ta bá Mohbad? Torí mo mọ̀ wípé wọ́n ti dúnkùkù lajà mọ́, mo mọ̀ pé wọ́n ti dẹ́rù bá wípé orin tó kọ yẹn, tó bá lọ tún kọ, ò ní jẹ́yàn mọ́ o ní industry, àwọn máa pa ògo ẹ. Torí ẹ̀ ló ṣe jáde, ló ṣe wá ń change gbogbo ohun tó ti sọ. Ẹ́ rí i pé gbogbo wọn, èyí tán ti pa Adégún tẹ́lẹ̀, wọ́n tún wá ń pe Adé Ògún mọ́. Wọ́n ń dẹ́rù bá àwọn èèyàn gan o lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ń fi ohùn ránṣẹ́, wọ́n ń fi messages ránṣẹ́, wọ́n ń fi oríṣiríṣi ránṣẹ́ sáwọn èèyàn wípé táwọn bá tún gbọ́ báyìí lẹ́nu wọn, táwọn bá tún gbọ́ báyìí lẹ́nu wọn. Mo tiẹ̀ tún wá gbọ́ nǹkan kan, mo ti gbìyànjú láti confirm ẹ̀, mi ò tí confirm ẹ̀. Wọ́n ní bọ̀bọ̀ kan wà tó ń jẹ́ kinní kan, ṣé Jimmy Cash, èèyàn mi kan bí náà ló fi ránṣẹ́ sí mi, wọ́n fi fídíò yẹn ránṣẹ́. Ṣùgbọ́n mo ti gbìyànjú láti wádìí ẹ̀, mo ti lọ wo ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ lórí Instagram Mohbad, lórí handle Mohbad, lọ́jọ́ tó ṣe birthday.
Wọ́n ní kó tó kí Mohbad tó kú, kó tó ṣe birthday. Ẹ jẹ́ n wò bóyá mo rí kinní yẹn. Mi ò mọ̀ bóyá torí ẹni tó post ẹ̀ gangan ti yọ kúrò, so torí ẹ̀ ni mi ò tí ì confirm ẹ̀. Ẹni tó fún mi yẹn, ó fún mi lánàá, mo dúpẹ́ lọ́wọ́ wọn, ṣùgbọ́n mi ò tí ì confirm ẹ̀. Ó ní Jimmy Cash náà ń pè. Ṣé lóòótọ́ ni? Àwọn kan ti lò, wọ́n ti fi ṣe show, ṣùgbọ́n èmi fẹ́ confirm kí n tó lò ó. Ara àwọn nǹkan tó yẹ kí àwọn ọlọ́pàá tó dákẹ́ yìí, ara àwọn nǹkan tó yẹ kán ṣeré. Wọ́n ní Jimmy Cash. Ẹ wo, torí mi ò rí date ńbẹ̀, mo kàn rí 6/8. Bí Instagram dẹ̀ ṣe máa ń kọ kíní ẹ̀kọ́ lélẹ́yìí. Instagram tó bá ti pẹ́ tán ti kọ́ sí, kó má jẹ́ pé gbà tí Mohbad kú tán ni bọ̀bọ́ ikọ́. Àwọn kan ní kó tó kú ló ti lọ wish ẹ̀ ní rest in peace, bó ti lọ ń wish Mohbad ní rest in peace pé lọ́jọ́ birthday ẹ̀. Bẹ́ẹ̀ ká ní lórí Instagram ni, tẹ́ bá ti kọ message ti pẹ́, ó máa kọ síwájú ẹ̀, ó máa kọ weeks, how many weeks tẹ́ ti kọ message yẹn, ó máa kọ síbẹ̀. Ká lọ́jọ́ birthday ẹ̀ ló ti kọ pẹ̀lú screenshot tí mò ń wò yìí, ó yẹ kó fi how many weeks sí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó send ẹ̀ sí mi, tó pàkíyèsí mi sí o. Mo dẹ̀ ti rí káàkiri, ṣùgbọ́n ṣé wá rí ẹni tó lo kíní tó kọ́kọ́ gbé gan kíní kan, mo ti gbàgbé orúkọ ẹni yẹn, lórí TikTok ló ti gbé ibẹ̀ tí mo rí wípé ó ti yọ kúrò. Wọ́n ń threaten àwọn èèyàn o. Àwọn kan dẹ̀ wà tán lọ́wọ́ sí i, láwọn tẹ́ ẹ like Nàìjíríà, láwọn tó jẹ́ olórin yín, láwọn tó jẹ́ actor, I mean musicians yín, tó jẹ́ pé bá a bá dárúkọ ẹ bu wa, ẹ sọ̀rọ̀ sí wa, ṣùgbọ́n ọ̀rọ̀ ò tí ì débẹ̀ ní ìsìn, ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀, torí Bíbélì ní ká wá di ohun gbogbo dájú, ká wá, ah sorry, kí ni mò ń tẹ̀? Ká wá di ohun gbogbo dájú, ká wá di eléyìí tó jẹ́ òtítọ́ mú. Ìyẹn lèmi fẹ́ dì mú. Mo sì ń ṣèwádìí lọ lórí kinní yẹn o. Tí mo bá ti rí wípé lóòótọ́ kí Mohbad tó kú náà wish ẹ̀ RIP, ó yẹ ká ní ó lè ṣe jẹ́jẹ́, wọ́n wish ẹ̀ ní RIP lóòótọ́, ó yẹ kí wọ́n ẹ̀jẹ̀ ń kúrò bí ó yẹ kán gbé ẹni yẹn ẹ̀ tí ẹ̀ mọ́ dọ́gbọ́n wa kẹ̀kẹ́ mi lọ, wọ́n ti mọ retí mi lé. Ó yẹ kán dọ́gbọ́n gbé ẹni yẹn o. Ó yẹ kí wọ́n gbé, ó yẹ kí ọlọ́pàá gbé gbẹ́sùn. Gbogbo àwọn tó ti ń jáde báyìí náà tó yẹ kọ́lọ́pàá gbé, kò séyìí tá a gbọ́ pé gbé, bóyá wọn ò gbé èèyàn mọ́, àwọn ti close case wọn nìyẹn. A dẹ̀ tún gbọ́, a tún ti bẹ bàbá wa, a ní kán bá wa dá sí yẹn, bàbá wa ní Ìbàdàn, bàbá wa, ṣé mo ti ẹ̀ rí ibi tí mò ń lọ? Ẹ̀jẹ̀ mọ́ bínú. Mo ti bẹ bàbá wa, a ti bẹ bàbá wa, àwọn èèyàn ti bẹ̀ wọ́n ń bàdàn, ìyẹn bàbá wa Dr. Hamzat Oríyọmí. Ṣùgbọ́n àwọn kan náà tún ti dúnkùkù lajà máwọn náà. Ṣé ẹ mọ̀ pé àwọn náà kọ́kọ́ gbé ọ̀rọ̀ yìí nígbà yẹn, nígbà tó di wípé àwọn náà kọ́kọ́ ban orin Naira Marley, àwọn gbogbo àwọn Marlians àti Zinoleesky àti gbogbo wọn kọ́kọ́ ban orin wọn ní kí lorúkọ ẹ̀ ní orí Àgídìgbò. So wọ́n wá náà tún ti dúnkùkù lajà mọ́ àwọn náà tó ti ní táwọn bá mú wọn, wọ́n nítorí ẹ̀ ní bàbá ò ṣe dá sí. Mu wá ń wò pé à ìyẹn Hamzat táwa mọ̀ dáadáa bí ẹni mowó, bàbá rọ ni wùkúlájà tó ń dún mọ́ Hamzat láyé ìgbà ti Timothy, wọ́n rí nǹkan kan fi ṣe. Kò sẹ́ni tó lè dún kùkùlájà mọ́ kùkùlájà Nàìjíríà ṣá. Wọ́n ṣàǹrẹ̀ yín jẹ, ṣùgbọ́n nǹkan kan wá ní wípé bí ẹni tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ tó bá ṣẹ̀ báyìí, tó ṣẹ̀, tó ṣẹ̀ ẹ̀ṣẹ̀ gidi, ẹ̀yin náà lẹ́tùn mọ́ gbèjà rẹ̀, ẹ̀yin náà lẹ́mọ̀ bú àwọn èèyàn, ẹ̀yin náà ni ẹ̀ ń gbé Portable yìí, ẹ̀yin náà lẹ́ ń gbé Portable. Kò mí ìmọ̀ tó ń kọ tẹ́ ẹ fẹ́ràn tó yẹn, òun wá rèé tí ń fall hand yín o, ó sì tún ti ń lọ sóò káàkiri. Mo mọ̀ pé gbogbo èèyàn kan ní ó jà fún Mohbad. Mo mọ̀ pé gbogbo èèyàn kan ní kú Mohbad yìí ká lára. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ń wò pé ó dalẹ̀ lóòótọ́ ni, ṣùgbọ́n ìwọ náà fi fọ̀rọ̀ wóra rẹ̀, ẹ fọ̀rọ̀ wóra rẹ̀, báwo ló ṣe dalẹ̀? Ṣé bọ́n ló ń kọ music? Àti ẹ̀gbọ́n wípé most of the music tí Sino gan kọ, pé òun gan ló ń kọ fún. Ọ̀pọ̀lọpọ̀ ohun mọ̀túnmọ̀ kínní wọn á lé èèyàn kan ràn yàn lọ́wọ́, èèyàn kan ràn yàn lọ́wọ́. Ó mọ̀túnmọ̀ pé ẹ̀ mọ̀ pàjọ́ ràn ra wa lọ́wọ́ ni. Ẹ mọ̀ pé àwọn èèbó ń wò mí pé mò ń pariwo. Èmi music lèmi ṣe, mo ní studio níkẹjà. Ṣó ti yé yín? Music mo ṣe gidigidi ni. Davido tẹ́ ń pariwo yìí, mo ṣe ó ṣorin fún mi.
Scales, ó ṣorin fún mi. Ara wọn, àwọn tó ṣorin fún mi pọ̀, tórin yẹn dẹ̀ sì wà ńlẹ̀, ó sì wà ńlẹ̀ bí about 10 years ago, ìgbà tó kọ́kọ́ kọ, ìgbà tó ṣẹ̀ kọ Èkùrọ́ Lálábàákú Ẹ̀wà. So gbogbo àwọn wọ̀nyí, èmi mọ some of the things tẹ́yìn ò mọ̀. Ó díjú gan. Music industry gangan làwa wà. Ìlú èbó ló gba gbogbo kíní lọ́wọ́ wa, ṣùgbọ́n tá à ń sọ fún yín ni wípé ẹ̀yin náà lẹ́ ń pe Adégún Nàìjíríà o, ẹ̀yin náà lẹ́ tún ládé ògún mọ́ o. Wọ́n wá pa Mohbad ń sìn, ara wa balẹ̀ ní ìsìn. Ẹ ti pẹ̀yìn dà lẹ́yìn Mohbad, àwọn èèyàn ti pẹ̀yìn dà lẹ́yìn ẹ̀. Bó sì ṣe mọ́ rí nu kọ́lọ́mọdé àbọ̀jọ́ ọlọ́jọ́ lọ. Òun náà ti sọ wípé wọ́n máa sọ good things about him, wọ́n á sọ bad things. Máa sáré ọmọ àtẹ aláriwo sọ́mà kúkú ti lọ. Ọ̀sẹ̀ 2 ni mo fún ẹ. Ọmọ yẹn máa ń múnú bí mi. Ó mọ̀ọ́mọ̀ ni o, a ṣe lórí snow, wọ́n wọ̀rí sọ́mà ti lọ. So ẹ̀yin èèyàn mi, jẹ́ ń padà sí Naija. So ẹ jọ̀ọ́ o, tó bá ń dún kùkù lájà ẹ, àwọn tán lè kún dún kùkù lájà náà, wọ́n mọra wọn. Ẹ kọ́lọ́ mọ́ mu wa, kọ́lọ́ mọ́ fà á lọ́ta lọ́wọ́. Èèyàn náà gbọ́dọ̀, ah, mo mọ̀ fẹ́ ré bọ́ọ̀nù ẹ̀yin ológbò ìkànlẹ̀. So lọ́rọ̀ kan, ẹ̀yin tèmi, ẹ mọ́ bẹ̀rù, ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ àwa justice kó pé o. Mo sì ń fàsìkò yìí tún pé bàbá wa lẹ́ẹ̀kan sí i, bàbá wa Hamzat Oríyọmí. Ẹ gbogbo igi tí elégbèdè yín bá dáwọ́lé, dídún ní dùn. Mi ò mọ̀ bóyá àwọn ẹbí Mohbad ti kàn sí yín o. Bàbá Mohbad, time yìí ló yẹ kí ìyá ẹ̀ náà wá dìde kó ṣe pé wọ́n ti ẹ̀ ń sọ̀rọ̀ sí òun, jẹ́ kóun ṣe normal kán wá ìdájọ́ gidi, torí gbogbo owó tán gbà iná, ó yẹ kó tó wọn ṣẹjọ́ ẹ̀. Ṣùgbọ́n gbà ọ̀pọ̀lọpọ̀ gbà, àwọn náà máa wò pé n tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ẹ jẹ́ káwọn gbàgbé ẹ̀. Ṣùgbọ́n Mohbad fúnra ẹ̀, ń tèmi o, mo gbàgbọ́ wípé òun ló ń wọ inú àwọn ará bíi tó fi ń sọ̀sọ̀kúsọ, òun ló ń kó sí wọn níkùn. Portable ń sọ̀sọ̀kúsọ ni, kò mọ ohun tó ń sọ. Ẹ rí, ó kàn wá jẹ́ ìyàlẹ́nu wípé àwọn ọlọ́pàá àti gbọ́ nǹkan kan àti gbọ́ MC náà tó jẹ́ ọ̀rẹ́ Mohbad. Ẹ̀ lóòótọ́, à ń pariwo pé Wùmí ó ń sọ. Ẹ mọ́ bínú jàre, Facebook ní ló gbéná lọ. So wọ́n ń sọ̀rọ̀ Wùmí, ẹ gbogbo ayé ló ń bú Wùmí. Jẹ́ ń jáná kí n má bàa jáná. Wọ́n ń sọ̀rọ̀ Wùmí, wọ́n ní Wùmí ni ló ṣẹ̀, Wùmí ló pa ọkọ rẹ̀. Wùmí náà ò kúrò ńbẹ̀, ṣùgbọ́n wọ́n kọ́kọ́ fẹ́ dá lé nọ́ọ̀sì lórí àgbọ̀n kankan mọ́, ó sì wà lórí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Wùmí nìkan náà fẹ́ da ọ̀rọ̀ ilé lórí báyìí o. Gbogbo àwọn tí sì ń jáde báyìí tí wọ́n ń rojọ́, tọ́lọ́pàá ò sì pè wọ́n pé kán wá rò ń station, gbogbo wọn pátápátá, àmọ̀dí tọ́lọ́pàá ò ṣe pè wọ́n, torí níṣe òní ní ọ̀sán yìí, mo sì rí MC tí wọ́n ṣe interview fún ní ọ̀dọ̀ lórí ẹ̀, kò ń ṣe live show, fídíò ni wọ́n package interview yẹn tí Very Dark Man ṣe interview fún. Ó dẹ̀ jáde, ó tún sọ gbogbo ohun tó sọ, ó tún sọ, ó fẹnu ara ẹ̀ sọ, ó sọnù fídíò. Mi ò wá mọ̀dí táwọn ọlọ́pàá ò ṣe invite ẹ̀. Mi ò mọ̀dí tán ṣe gbé Portable. Mi ò mọ ohun tó ń dúró dè. Mi ò mọ bóyá fẹ́ kéèyàn kan wá invite àwọn ni, kò yé mi. Tó bá dẹ̀ níbi tí wọ́n máa ń send ẹ̀rí sí, ká send ẹ̀ síbẹ̀. Tó bá níbi tó máa ń send ẹ̀rí sí pé, à ẹ wá o, ẹ̀ ń ṣe àwọn náà ní tabari nǹkan kan ní community, ká send ẹ̀ sáwọn o. Èmi gá ṣiṣẹ́ lé kínní lórí, màá ṣiṣẹ́ lé lórí, torí kó tó lè jáde kó ní Nǹkan báyìí ni Mohbad ṣe tán fi pa, pé àwọn kan ló dẹ̀ pa, pé nítorí wípé ó fi ọ̀gá ẹ̀ lẹ̀, ó fi record label ẹ̀ lẹ̀, páwọn tí àwọn pé nígbà tó ti filẹ̀ yẹn, torí ẹ̀ náà ṣe jẹ́. Language tó lò nìyẹn, ó náà jẹ́ ẹ àdẹ̀mọ̀túnmọ̀ pé wọ́n jẹ́yàn. Ó ní wọ́n jẹ́ ni pé wọ́n pa á torí pé ó fi record label wọn lẹ̀. Eléyìí tún fìdí ẹ̀ múlẹ̀ wípé aláwọn náà pa á. Ó kàn ń gbìyànjú láti yí ọ̀rọ̀, ṣùgbọ́n torí wípé wérewère ẹ̀, ìsọkúsọ ẹ̀, àìfarabalẹ̀ ọmọ yẹn ló tún jẹ́ kí Ọlọ́run wá lò ó, tó tún fi tùtùkùtù tó fi tú àṣírí wọn, torí kì í ṣe pàṣírí wọn ló fẹ́ tú, ó fẹ́ tún fẹnu àbùkù bá Mohbad ni. Ó sọ̀rọ̀ sí i, ó ní ọ̀dàlẹ̀ ni, ó lóun ló jẹ́ kán jẹ́ òun, wọ́n jẹ́ pé so kí ló dé tó náà fẹ́ fi àwọn tó gbé sókè lẹ̀? Ebọ́jọ́ ń pín royalties ní ọ̀pọ̀lọpọ̀ ọmọtúmọ̀ music nìyí. N tí àwọn Marlians tán ṣe fún Mohbad, ó ní Mohbad náà ti ń ṣe fún Young Duu yìí, òun ló ti ń ṣe fún lọ yìí, òun ló ti ń ṣe fún lọ yìí. Mi ò dẹ̀ wá mọ̀ kẹ́ máa fi mo dákú ṣeré Nàìjíríà, káwọn kan ké kí ó jáde, ágàndéédé jáde, á ní òun máa pààyàn kan, òun máa pa. Àìmọye ìgbà wọ́n ti lo language yẹn dáadáa, àwọn Nigerian police. Jọjẹ́ ń kúrò níbi òkùnkùn ní supermarket kan ni mo gbà kọjá. So wọ́n ń dẹ́rù bàyàn o àwọn èèyàn ní èmi náà ṣe ní ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́ o, ẹ ṣáà mọ̀ wà pẹ̀lú, ẹ mọ̀ wà pẹ̀lú mi o, kí n wo wájú, kí n rí yín, kí n wo ẹ̀yìn, kí n rí yín ní. Ah, wọn ti wá délé báyìí o. Wò, ẹ jẹ́ kí a parí show yìí lálẹ́ bẹ́ẹ̀ lọ́rọ̀ kan. Ọ̀tá ò ní fikún, ò ní fikú yọ̀ wá o. Gbogbo ẹ̀ ń bá mọ tó mọ̀yàn dún mọ́, tó mọ̀yàn dún kùkù lajà mọ́, kó mọ̀ ṣe lọ, kó mọ̀ ṣe lọ. Èmi kàn mọ̀ wípé tọ́lọ́hún lójú. So ẹ̀yin èèyàn mi, ẹ ṣé tẹ́ bá mi dá ṣètò. A máa continue ètò yìí lọ́la torí ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀. Àṣírí dẹ̀ máa ní justice lágbára Ọlọ́run. Afẹ́ tó 2 kilometres tí mo ti ń kun kẹ̀kẹ́ bọ̀. Ó dáa o, á fi rè pàdé. Ẹ jẹ́ n rèé jẹun, kí n rèé wẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣeun ṣeun, ẹ ṣeun ṣeun. Ó dàbọ̀. God bless you. I love you. I love you all. Thanks for being there always. Our community gidi làwa ń build ń bí, kò ń ṣe community kìíní. Àwa máa review news, a máa review ìṣẹ̀lẹ̀ bó ṣe ń lọ, a dẹ̀ fi máa kọ́ra wa lọ́gbọ́n, àfi máa ṣe dáadáa fúnra wa. Ọ̀nà tó bá dẹ̀ ti di ọ̀rọ̀ mẹ̀kúnnù, a máa dúró tira wa ni. So aláṣẹ Ọlọ́run, ẹni tó yẹ Ọlọ́run bá ti wà lẹ́yìn ẹ̀ tó sì tún léèyàn, kò sí wàhálà. So ẹ̀yin èèyàn mi, rere ló máa já sí. A máa rí justice fún Mohbad láṣẹ Ọlọ́run. Ó ní ṣe ọlọ́bẹ̀ sí o, àwa tá a fi fẹ́ jẹ́ náà, a kó àìbínú. Ó yẹ kí n shave. Ẹ̀yin èèyàn ẹ̀ẹ́dẹ́ sọ fún mi pé kí n shave. Mo ṣe ń rí gbogbo bí mo bá ti pẹ́ tí mo shave báyìí ni gbogbo àwọn kùrukùru yìí máa ń yọ sí mi lẹ́nu. Ó dáa o, báwa ṣe rí nù a ló fi tà. I love you all. I love you all. Inú mi máa ń dùn tí bá ti wá lórí program. God bless you for me. God bless you for me. Mi ò ní wá yín tí láṣẹ Ọlọ́run. Thank you so much. Bye.